Sultan tó sọ̀rọ̀ ẹ̀ dobìnrin tó fi ń tọrọ báárà, ó yẹ kí wọ́n mú ìyá ẹ̀ ní. Ìròyìn ọmọkùnrin kan látòṣogbo, Sultan tó sọ̀rọ̀ ẹ̀ dobìnrin tó ń jẹ́ Níọlá, tó wáá fi ń tọrọ báárà lẹ́kọ̀ọ́ kì í ṣe tuntun mọ́. Gbogbo ayé ló ti gbọ́. Ohun tọmọdé náà ṣe ò lórúkọ méjì, jìbìtì gbáà ni. Àfọ̀rẹ́sù ní í ṣe ọmọ kékeré ni. Ó ṣàwọn aláàánú ọmọ Nàìjíríà dòpònú àtọ̀dẹ̀, ó mú gbogbo ayé lọ́bọ̀ọ́. Dájúdájú, bọ́wọ́ bá tẹ̀ ẹ́, yóò jìyà lábẹ́ òfin. Ẹjọ́ tó ń rò pé nítorí pé òun wẹ́ni tí ó ṣàánú òun lòun ṣe ń múra bí obìnrin ò lẹ́sẹ̀ ńlẹ̀, nítorí gbogbo ọ̀rọ̀ rẹ̀ fi hàn pé ó mọ̀ọ́mọ̀ làwọn èèyàn ní jìbìtì pẹ̀lú ààbọ̀ ara tó ní ni. Ohun tó burú gbà lélẹ́yìí, ìwà ìkà, ìwà aláìmoore àtiwọ́ ẹni tí ò nígbàgbọ́ nú Ọlọ́run àtọjọ́ ọ̀la rẹ̀ ni. Ó dájú pé iṣẹ́ tó ń ṣe tó ń díbọ́n ṣe yìí, tó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin yìí, bó bá jẹ́ bọ́lọ́run ti dá a lọ́kùnrin náà ló fara ẹ̀ sílẹ̀, tó ń sáré kiri pẹ̀lú ààbọ̀ ara tó níyìí lójú títì lẹ́kọ̀ọ́, àwọn èèyàn kan náà ó dìde láti ràn lọ́wọ́. Ọ̀rọ̀ kan náà tí wọ́n sì máa sọ ni pé èyí tó ń ṣe náà dára ju kó máa tọrọ báárà lọ. Ṣùgbọ́n kànjú ò jẹ́ kọ́mọ náà dúró, jìbìtì ló fẹ́ lù sóríire ń tiẹ̀. Tó bá jẹ́ rànlọ́wọ́ lásán ló ń wá bó ti wí, pẹ̀lú gbogbo owó tí wọ́n ti fún un, kò yẹ kó máa tọrọ báárà mọ́. Ó yẹ kó ti fowó náà wá nǹkan rere tí ó máa ṣe, tí ó sì lè máa mówó wọlé fún un. Ṣèbẹ́ nìkan ló fún lẹ́gbẹ̀rún lọ́nà 400 náírà, ká má tí ì ṣèyí táwọn míì ti fún un. Ṣùgbọ́n nítorí pé ó ti pinnu páwọn aráàlú lòún fẹ́ lù ní jìbìtì soríire ní tòun, kò róhun tó burú nù tó ń ṣe rárá, bẹ́ẹ̀ ohun aburú ló ń ṣe. Ọmọ tí ò tí ì pógún ọdún tó ti gbọ́ngbọ́n jìbìtì báyìí, kò sí irú ìyàkuyà tí ó lè yà lọ́la, yóò sì borúkọ àwọn tó bí àtìdílé wọn jẹ́ náà ni. Tọ́mọ rẹ kó lè fún ọ nísinmi. Ọmọ tá a bí tá a kọ́ yóò gbélé tá a bá kọ́ tà lẹ́yìn ọ̀la ni. Bá a kò bá sì kọ́lé, ọmọ náà ó borúkọ ẹni jẹ́ ni. Tọmọdé yìí ò burú tó tìyá rẹ̀ rárá. Ìyá rẹ̀ àtàwọn òbí tó bí tí wọ́n mọ̀ pé iṣẹ́ burúkú bẹ́ẹ̀ ló ń ṣe. Òṣogbo ló ti kọ́kọ́ ń ṣiṣẹ́ yìí ńgbà tí ò tí ì pọmọ ọdún 15 tó ti ń múra bí obìnrin, tó sì ń lọ́ọ́ fi tọrọ báárà. Ìyá rẹ̀ sì mọ̀ pé ohun tó ń ṣe rèé, kò sì pariwo ẹ̀ síta, tàbí tọ́rọ̀ bá di kàráǹgídá kó fi táwọn agbófinró létí ńgbà tápá ṣìkà. Ọmọ ọdún 15 lọmọ yìí wà ńgbà tó kúrò lóṣogbo tó ń wá fẹ̀tàn tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ìyá ẹ̀ mọ̀ pé ohun tó ń ṣe nìyí. Ọ̀rọ̀ náà sì bàyàn nú jẹ́ nígbà tí ìyá yìí fúnra ẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé nígbà tóun gbọ́ páwọn èèyàn bẹ̀rẹ̀ sí í fún lówó tí wọ́n ní Davido ń wá, gómìnà Adeleke ń wá, òun ní kó má gbàgbé òun náà, kó fi nǹkan ránṣẹ́ sóun. Fẹ́ni tó mọ̀ pé jìbìtì lọmọ òun láràlú láti máa ṣe léyìí fọ́mọ kékeré oníjìbìtì, èyí jóun ìbànújẹ́ pátápátá gbáà. Ìyá tó yẹ kó tọ́mọ ẹ̀ sọ́nà, kó fi hàn pé ààbọ̀ ara tó níyìí lè sọ ọ́ dolóríire, ó lè gbónírànlọ́wọ́ gidi pàdé ẹ̀ láì làwọn èèyàn ní jìbìtì tàbí pè wọ́n lọ́bọ̀. Bọ́pọ̀lọpọ̀ òbí ti ń ṣe ńlẹ̀ Yorùbá nìyí, tí wọ́n máa gbè lẹ́yìn ọmọ wọn tó ń ṣe yahoo, ọmọ tó ń lu jìbìtì, ọmọ wọn tó ń jalè, tí wọ́n lò lè jọ́nà ẹni. Ọlọ́run á máa pè wá burúkú lọ́nà ẹnìkan bí. Ọ̀rọ̀ náà burú débìí pé a ti gbọ́ròyìn obìnrin burúkú kan tó tàn rẹ́bìnrin ọmọ rẹ̀ lọ sílé adáhunṣe, níbi tí wọ́n ti dúnbú ọmọbìnrin náà nítorí wọ́n fẹ́ lẹ́yà rẹ̀. Báwọn òbí burúkú wọ̀nyí ti rí nìyẹn. Ẹbí tọmọ rẹ̀ ń laráàlú ní jìbìtì tí ó lè pariwo ẹ̀ síta, bójú ohun tó burú jù báyìí náà lọ, bí ó ṣe máa wò náà nìyí, tí ó sì máa retí ìgbà tí kinní náà ó dòwó tọmọ òun yóò fóun. Ìyá Sultan kùnà, kò ṣeé fi hàn bí abiyamọ gidi, nítorí béèyàn bá wò òun náà dáadáa, yóò fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ, àfi tó bá jẹ́ kò lọ́gbọ́n gidi kan lórí nìkan ló kù. Látijọ́, irú àwọn ìyá táwọn ọmọ wọn máa ń gé létí jẹ ńgbà tí wọ́n bá fẹ́ kẹ́yìn wọn ságbà ni. Nítorí ọmọ náà ó jẹ́ kó mọ̀ pé òun ni kò tọ́ òun lọ́nà tó dára. Jìbìtì ni Sultan lù, ìyá ẹ̀ náà sì mọ̀, ṣùgbọ́n ó ń bò ó, kò wí kinní kan. Ìjìyà yòówù tó bá yọ ń di ìwàkiwà yìí, àfi káwọn méjèèjì jọ fara gbá a, kéyìí lè jẹ́kọ̀ọ́ fún gbogbo abiyamọ àtàwọn ọmọ tó bá fẹ́ ti kékeré dọ̀daràn láwùjọ. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.